Tó mo kí yóò ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá láǹfààní àti máa gbọ́ mi wípé ẹ máa káalẹ́ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn UK ti ń gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́ẹ̀. Kódà Ọlọ́run ti ń fi ọ̀nà àbáyọ, ó ti ń fi hàn wá, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí UK, àwọn UK wọ́n ti rán Secretary Lammy ní o, wọ́n ti rán lọ sọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Àbújá o. Bẹ́ẹ̀ ni wọ́n ti tọwọ́ bọ ìwé, bẹ́ẹ̀ ni o, wọ́n ti rán yàn lọ nítorí wọ́n rí i pé kíákíákíá níṣẹ́ àní Yorùbá gbọ́dọ̀ dá dúró. Wọ́n jẹ́ kó yé bàbá gan pé àní ìlú yìí ò wọ̀ mọ́, ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ má fi tipátipá kó wọn pọ̀, ẹ má dà wọ́n pọ̀ mọ́ra wọn mọ́. Bẹ́ẹ̀ ni ìròyìn fi tó wa létí pé secretary UK yẹn foreign pẹ̀lú Lammy, wọ́n ti lọ visit, wọ́n ti lọ kí ààrẹ àbá, wọ́n ti lọ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o, wọ́n ti lọ kí sílé lórí ọ̀rọ̀ ètò ààbò. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ètò ààbò ni o. Ètò ààbò, ṣe é mọ̀ pé bí ètò ààbò ṣe mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe é mọ̀ pé ó tó nǹkan tí èèyàn gbọ́dọ̀ mójútó? Ṣé gbogbo bí àwọn Fúlàní ṣe ń ṣe bó ṣe wù wọ́n ni nílùú tó lọ́ba tó níjòyè, tí ò dẹ̀ sí pé bóyá wọ́n ń control wọn, kò sí pé bóyá wọ́n dá wọn lẹ́kun náà? Wọ́n ti rán yàn lọ, àwọn UK ti rán yàn lọ àti Lammy, wọ́n ti lọ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà yìí. Ṣé ẹ rí, tí ò bá ń ṣe pé ká sọ pé tí ò bá ń ṣe pé petition tí Olóyè Sunday Igboho lọ submit yẹn, ṣé ẹ mọ̀ pé wọ́n lè má mọ̀ pé mẹ́wàá ń rin Nàìjíríà? Tí ì bá ṣe petition tó ọmọ Adéyẹmọ fi jáde síta tó fi jẹ́ kó mọ̀ pé rẹ́rẹ́ rún Nàìjíríà, ó ṣeé ṣe kó má mọ̀ kankan. Ó ṣeé ṣe kó sì máa wò pé mọ̀ pé wọ́n ń parọ́ fún wọn lọ́hùn ni pé a wà okay, a wà okay. Wọ́n fi ń jẹ́ kó yé wọn lọ́hùn pé kò sí kankan tó ṣe Nàìjíríà, wọ́n wà okay, wọ́n kàn ń ṣeré ni, láì mọ̀ wípé a ò wà okay, a ò wà okay, we are not fucking okay. So why you now lying? Kí ló dé tẹ̀ ń fi irọ́ sí wípé a wà okay? Kí ló dé tẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè wa ti kú, pé kọ́ pin ní kókó? Kí ló dé tẹ̀ ń fi irọ́ sí i? Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin ìjọba ilẹ̀, ṣé ẹ mọ̀ pé ẹnu ìgbà tí wọ́n submit petition yìí ní ambassador UK sí Nàìjíríà, bẹ́ẹ̀ ni ambassador UK sí Nàìjíríà, ṣé mọ̀ pé ẹnu ìgbà tó submit petition yìí ló wá tó wá kí bàbá Ọbásanjọ́, àbí ìgbà yẹn ló wá bá bàbá Ọbásanjọ́ ṣe meeting? Ẹ jọ, ṣé kò sí ń bẹ̀ tẹ́lẹ̀? Kí ló dé tí ò tí ì wá láti ìgbà tẹ́lẹ̀ yìí wá? Ó ṣe jẹ́ pé ìgbà tí ọmọ Adéyẹmọ wá submit petition tó wá rí pé ah, kínní yìí ó ti fẹ́ máa dìde, ló ṣẹ̀ṣẹ̀ wá wá, ló ṣẹ̀ṣẹ̀ wá gbéra wá? Kẹ́ lè mọ̀ pé ṣe rí petition yìí, ó ti jẹ́ kí àwọn United Nations, àwọn UK kan mọ̀ wípé ọmọ Nàìjíríà suffer, we need to go, we want to divide, a fẹ́ pín kóníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Náà sìn Lammy náà ti wọlé wá báyìí. Lammy ti wọlé, tó yẹ pé òun náà ti wá, ó ti wá sọ́dọ̀ bàbá Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò, lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ jọ̀ọ́, kẹ́ lè mọ̀ pé ọmọ Adéyẹmọ ẹ̀ẹ̀kan tó bá gbé ìgbésẹ̀ báyìí, gbogbo wọn, gbogbo èèyàn máa dà gọ̀tìgọ̀tìgọ̀tìgọ̀tì ni. Ẹ̀yin náà wọlé báyìí, ẹnu petition tí bàbá gbé jáde lásán, ẹ wo àwọn tó ti ń bẹ̀rẹ̀ sí ní wá sí Nàìjíríà, tó ti ń bẹ̀rẹ̀ sí ní wá, tó ti ń wá díẹ̀díẹ̀. Ṣùgbọ́n tí ò bá submit, ó ṣeé ṣe kán má wá. Àbí ṣé wọ́n fẹ́ sọ pé wọn ò rí Nàìjíríà tẹ́lẹ̀ ni? Ìgbà táwọn náà wá rí wípé à nǹkan kì í sínú content tó wà nínú petition yẹn, nǹkan kì í ẹsẹ̀ ràgó, tó túmọ̀ sí wípé àwọn ọmọ Yorùbá fẹ́ lọ.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ lọ, torí tí ò bá síbẹ̀, wọ́n ní mo tó ń lọ. Torí ẹ̀ la ṣe máa ń sọ fún ẹ̀yin èèyàn wa pé ẹ máa bá wa share káàkiri. Ẹ jẹ́ kó kan àjọ àgbáyé náà lára, ẹ jẹ́ kó kan everybody lára, kó lè mọ̀ pé Yorùbá Nation ti fẹ́ gba òmìnira, kó lè mọ̀ pé a nílò òmìnira wa. Ṣùgbọ́n tí bẹ́ẹ̀ ṣe ń share yẹn, ẹ máa kọ́, ẹ máa tag àwọn international community síbẹ̀ pé a nílò láti bọ́. Èyí tí Fúlàní darí wa ti tó. Bẹ́ẹ̀ ni, èyí tó darí wa ti tó. So gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral káàkiri, ẹ jẹ́ ó lọ viral káàkiri. Ẹ jẹ́ kó mọ̀ wípé òmìnira wa ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira wa ló jẹ wá lógún. Ṣe rí ní tá a fẹ́ kẹ́ máa ṣe fún wa náà nìyẹn. Ẹ máa bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ, ẹ bá wa share, ẹ subscribe, ẹ comment. Ṣe rí, Sahara Report ló gbé ọ̀rọ̀ yìí jáde. Ẹ rí wípé ẹ kọ sí Sahara, under Sahara Report pé ohun tó jẹ wá lógún ni òmìnira wa, a fẹ́ bọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó yé wọn pé a fẹ́ bọ́. Ohun tó jẹ wá lógún nìyẹn, ohun tó dé bá wa nìyẹn. Àwa ò fẹ́ one Nàìjíríà mọ́. Èyí tá a ṣe one Nàìjíríà ti tó. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ni o, Yorùbá Nation la fẹ́. No retreat, no surrender. We want Yorùbá Nation now now, no going back. Bẹ́ẹ̀ ni o, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tá à ń sọ ni pé ẹ fún wa ní òmìnira wa. Yorùbá Nation la fẹ́, no going back. We want to gain our freedom. Ẹ fún wa lómìnira wa kí ohun tó ń rùn kó tán lẹ̀. Yorùbá Nation is what we need, that is all. Professor Banji Akintoye and Chief Sunday Igboho ṣá, àwọn nìkan ní aṣojú tí gbogbo ọmọ Yorùbá fà á lẹ̀ o. Bẹ́ẹ̀ ni, total freedom, total freedom for us. Yorùbá Nation, total freedom for Yorùbá Nation, that is what we want. We don't have any other representative apart from that. So fún ìdí èyí, apart from Professor Banji Akintoye and Chief Sunday Igboho ṣàṣẹ ráwọn other politician tó jẹ́ wípé wọ́n lọ ń dọ́gbọ́n dúró bíi aṣojú fún wa tó lọ sí United Nations, irọ́ ni wọ́n bá ń bẹ̀rẹ̀. Káwọn United Nations kọ́ bá wa yẹ̀yẹ́ wọn, kò ń ṣàwa la rán wọn. Iṣẹ́ tiwọn ni wọ́n ń jẹ́, iṣẹ́ tiwọn tó dẹ̀ ń jẹ́ yìí dẹ̀kẹ̀rẹ́, wọ́n fẹ́ fi tako Yorùbá Nation ni. Ọlọ́run ò ní fún wọn ṣe. As far as this country dey concerned, my people, na Yorùbá Nation we want. No retreat, no surrender. La fi ń sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. La fi ń sọ pé ó dàbọ̀.